Ọ̀nà láti jẹ́ èèyàn tipátipá, ó wá lọ mọ́ ẹ̀sìn. Mo ti yanjú ẹ̀ níjẹjọ táwọn tó bá ṣe ń gbà náà tó jẹ́ ká mọ̀ wípé kíyàn lúyàn ní jìbìtì owó, ó sàn ju kíyàn fi Islam wá gbáyàn lọ. Àwọn ilé wa fi Islam lu jìbìtì ló wá sápamọ́ sí ẹni nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀. Fún ẹni tó bá ní nazar tí ò ń ṣe àìnù, ìgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀, kò péré láàlùsùn náà wà jàmáà, kò péré láàlùsùn náà wà jàmáà ìgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀, torí ìgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ yẹn, kò mọ ibi tó fẹ́ yà sí, ọ̀tún ni, àbósì ni, iwájú ni, àbẹ́yìn ni, kò péré wàá pé ìgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀, fídíò tó kọ́kọ́ ṣe nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ lélẹ̀, kò péré ní alùsùnà wà jàmáà. Òun lélẹ̀, jẹ́ kí n play ẹ̀ fún ẹ. Òun lélẹ̀, torí kò mọ̀ pé èmi kò sẹ́ẹ̀rì kò sọ̀rọ̀ lèmi. Òun lélẹ̀, jẹ́ kí n play ẹ̀ fún ẹ. Òun lélẹ̀, òun lélẹ̀, òun lélẹ̀.
Nílé mi, Ọlọ́run pèmí lálùsùn náà, kò dẹ̀ pèmí Tìjàní, kò pèmí tẹ̀lé dínkù. Ẹni àfa ìbá ṣe pé ohun tó ń sọ́jà òun lèmi tẹ̀lé. Èmi ò ṣe pé ìjọba yìí ni mo ṣe, èmi ò ṣe jọ kọ̀kọ́. Mùsùlùmí ni mí, ntọ́lọ́hún pè mí ni mo jẹ́, ntọ́lọ́hún pè mí òun lèmi jẹ́. Èmi ò ṣe pé alùsùn náà mo ń jẹ́.
Ẹ rí i pé ìjọ tó kọ́kọ́ bẹ̀rẹ̀, kò pẹ̀rẹ̀ ní alùsùnà wà jàmáà. Èyí táwa ń pera wa ní pé àwa yìí o, mùsùlùmí là wa. So that dandan kọ́ ni kíyàn di alùsùnà wàlìjàmáà, àbí kò pera ní sálàfí, àbí kò pera ní súnní, àbí kò pera ní súfí kó tó ṣe Islam. Wàlá tamutuhunna illa wa antum muslimun, lọ́lọ́run sọ wà nàbí wa Muhammad. Mùsùlùmí tọ́lọ́run pè wá, òun náà lòun náà fi bẹ̀rẹ̀, torí pé mùsùlùmí ni lóòótọ́ nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ Islam. Saheed lórúkọ ẹ̀, ṣùgbọ́n kò practice ẹ̀sìn, kò dẹ̀ lọ ilé ẹ̀kọ́, ikú òun fẹ́ kò lọ ilé ẹ̀kọ́ gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ ṣe dáwà. Ṣùgbọ́n torí pé ó fẹ́ jẹun, ó fẹ́ fáwọn èèyàn jẹun, ló fi bẹ̀rẹ̀ wọ́n ran wọn nígbà náà lọ́hùn, kó tó di wípé lọ sápamọ́ sábẹ́ àwọn alùsùnà wa jàmáà. Ṣé wàá dà àwọn alùsùnà wa jàmáà tó wá sápamọ́ sábẹ́ ẹ̀yẹn? Mo fẹ́ pín ẹ, mo fẹ́ ṣèlàkàyè bó ta jọ ń fa alájọjọ́ yìí ní kó lè mọ̀ pé àwọn tó wá sí Ìsìláàmù míì kó owó àtàwọn tó wá ṣiṣẹ́ fẹ́sìn ọ̀tọ̀ọ̀tọ̀ ni wá. Ó wá sápamọ́ sábẹ́ àwọn alùsùnà wa jàmáà, ó wá bẹ̀rẹ̀ sí ní ṣe dáwà gẹ́gẹ́ bí àwọn alùsùnà wa jàmáà ṣe máa ń ṣe, so that ó jẹ́ kí àwọn alùsùnà wa jàmáà welcome ẹ̀ bóyá lára wọn ni nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ wérewère yẹn. Ṣùgbọ́n tẹ́ bá wà wò ń sìn, ẹ rí i pé ó ti kó lójú ọ̀nà alùsùnà wa jàmáà, ó ti padà sójú ọ̀nà ohun tó wá mú gangan, ayé tó wá gangan. Kò sí lójú ọ̀nà alùsùnà wa jàmáà náà mọ́. Èmi lè sọ fún yín lọ́jọ́ tó ti pẹ́ pé tẹ́lẹ̀ nínú ìrùngbọ̀n tẹ́rí tí Saheed dálẹ̀ yẹn, irùngbọ̀n alùsùnà wa jàmáà kọ́ o. Ó ti dárùngbọ̀n yẹn sí kó tó bẹ̀rẹ̀ sí ní kóun tiẹ̀ fẹ́ wá ṣe òun fẹ́ ṣẹ̀sìn kankan rárá. Gbà tó ti mú gbó tó mu tí lọ́nà tí ẹ pé gbà tó fídíò yìí, gbà tó ti mú gbó tó mu tí ló ti dárùngbọ̀n yẹn sí o, ló ti dárùngbọ̀n yẹn sí o. Ẹ wo bíbáyìí, tẹ́ bá fọ́tò yìí, ẹ rí gbà tó ti mú gbó lélẹ̀, tó ti mú gbó, ó ti dárùngbọ̀n yẹn sí tipẹ́tipẹ́, kò tí ì bẹ̀rẹ̀ wérewère yẹn. Tó dà má rí i pé ẹni tó bá ti ń dúngbọ̀n sí ẹ̀ ń àwa tá a dárùngbọ̀n sí yìí, ṣé yẹ Islam ti wá ní àlàáfíà jùrù tiẹ̀ lọ, kamilan, ó ní àlàáfíà jùrù tiẹ̀ lọ. Ìyẹn kò wá fọpọlọ wọn ṣeré ní Islam ni. Ẹ rí i pé gbàtó yá náà, ó tún sá wèrèwèrè, ó sá lọ sọ́dọ̀ àwọn ẹlẹ́bọ, ó lọ bó òòṣà, òòṣà ló padà fún ilẹ̀ mọ́ṣáláṣí. Wa alaikum salam afáàgìdì wọn. Ẹ pé gbàtó fẹ́ kọ́ mọ́ṣáláṣí náà, mùsùlùmí kankan ò rí ilẹ̀ mọ́ṣáláṣí fún, ọ̀dọ̀ òòṣà ló fi lọ́gbà ilẹ̀ mọ́ṣáláṣí. Mọ́ṣáláṣí ọ̀hún náà, ó wá kọ́ mọ́ṣáláṣí ọ̀hún náà, Ọlọ́run wàá fà lùbáríkà sí mọ́ṣáláṣí ọ̀hún náà. Mọ́ṣáláṣí yẹn wá di ohun tẹ́ pé ó wá di ohun tẹ́ pé lásìkò tá a wà yìí, ó wá di ohun tẹ́ pé koríko ti bo mọ́ṣáláṣí ọ̀hún. Mo jẹ́ àsọ fún jẹ́ mo lọ sí mọ́ṣáláṣí ọ̀hún tí mo ṣe ziyara mọ́ṣáláṣí ọ̀hún, mo ṣe bóun lé ní jẹ́ mo ṣe ziyara mọ́ṣáláṣí ọ̀hún, koríko ti bo mọ́ṣáláṣí ọ̀hún, torí pé ibi tó ti gbalẹ̀ mọ́ṣáláṣí, ọ̀dọ̀ òòṣà ni, ọ̀dọ̀ òòṣà ló ti gbalẹ̀ mọ́ṣáláṣí. Ó túmọ̀ sí pé mọ́ṣáláṣí Ọlọ́run kọ́ ni wọ́n kọ́ síbẹ̀. Masjid Dirar òun ni wọ́n kọ́ síbẹ̀. Mọ́ṣáláṣí tó fi ń ní mùsùlùmí ẹgbẹ́ wọn lára, òun ló wà ń bẹ̀. Òun lélẹ̀ jẹ́ mo lọ jẹ́ mo ṣe ziyara mọ́ṣáláṣí yẹn lélẹ̀, ẹ ti rí jẹ́ mo ṣe ziyara mọ́ṣáláṣí yẹn lélẹ̀.
Yá nínú ziyara tí a tún wá ṣe nígbà tí a dé Nàìjíríà, a ní kí a ṣe ziyara.
Sọ́dọ̀ àwọn kọ̀tàdé mú yẹn wá ni, ó túmọ̀ sí wípé gbogbo ohun tíyàn bá ti gbé wá tí òun ṣe torí tọlọ́hun, Ọlọ́run ò ní gbà ní bàdà, Ọlọ́run dẹ̀ nígbà níjọsìn. Mọ́ṣáláṣí yẹn, ó wá fi kó àwọn mùsùlùmí lómi ọbẹ̀. Mo lè sọ pé mọ́ṣáláṣí yẹn gangan ló kọ́kọ́ fi rí owó gidi láyé ẹ̀ níjọ́ tó bẹ̀rẹ̀ sí ní ṣe wérewère yẹn. Mo lè sọ fún àwọn tí wọ́n dáwọ́ mọ́ṣáláṣí pé gbogbo ilẹ̀ máa ní ládàá o, gbogbo ilẹ̀ máa gbàládà, ṣùgbọ́n mọ́ṣáláṣí tẹ ẹ̀rí tó dìde yẹn, tó nàró yẹn, àwọn tọ́lọ́hún lò láti kọ́ mọ́ṣáláṣí yẹn gangan, tọ́lọ́hún lò kò ju bí èèyàn méjì sí mẹ́ta lọ. Ẹni tó dẹ̀ kó ìtó pọ̀ jù lẹ́nu owó, òun ni bàbá wa tọ́lọ́hún ní kóun máa náwó láti máa fi wójú rere Ọlọ́run, kọ́ ló mọ́ṣálá bàbá san wọ́n lẹ́san. Gbogbo àwọn tó kù tí wọ́n dáwó yẹn, òun kàn fowó tí ń sustain owó yẹn ló kọ́kọ́ fi jẹ́ èèyàn láyé yín, ó kọ́kọ́ fi ó fa yín lórí. Sódà kan tí wọ́n fẹ́ lò lórí ọ̀rọ̀ yẹn ni pé tẹ́ bá wá rí ń sìn, ẹ́ rí i pé Gbogbo àwọn tó náà ń gbógun tì ń jọ́ kìnìún àná pé àlẹ́ yìí àfa ẹlẹ́bọ, tọ̀hún àfa ẹlẹ́bọ, tọ̀hún àfa ẹlẹ́bọ, tó wá ń parọ́ mọ́ àwọn tí wọ́n ń ṣe ẹlẹ́bọ, tó bẹ̀rẹ̀ sí ní bá àwọn àfa lórúkọ jẹ́. Ẹ rí pé ọ̀rọ̀ yẹn ló padà bí gbogbo wàhálà pa ń lọ ilé ẹjọ́ lénìí, kó tó wá di wípé ìwọ tó pe èèyàn lẹ́lẹ́bọ, tó ní náṣìírí èèyàn lọ́wọ́, tó tọ́ pé gbogbo tẹ́ni ẹni yẹn ń ṣe ò dáa, tọ́rọ̀ bá wá di ọ̀rọ̀ ẹjọ́ lénìí, kí ló dé tí ò kó ẹ̀rí yẹn lọ sí ilé ẹjọ́? Pé afá tó sọ̀rọ̀ ẹ̀, ṣé ká Ádámù ló bá Ìsìlámù lẹ Yorùbá jẹ́ tó sọ yìí o? Pé à ṣé Ádámù ló bá Ìsìlámù lẹ Yorùbá jẹ́ tó sọ yìí o? Ẹ̀rí ẹ̀ lélẹ́yìí, àbí topic yìí bọ́ọ̀ ló tírì topic yìí, ẹ̀ bọ́ọ̀ ló tírì topic yìí? Bàbá Ádámọ̀, ẹ bàbá Ádámọ̀ ló bá Ìsìlámù lẹ Yorùbá jẹ́, ẹ pẹ̀lú ẹ̀rí tó jiná. Ó tún ní pẹ̀lú ẹ̀rí tó jiná by Saheed Shittu 9:30. So ẹ̀rí tó jiná pé Ìsìlámù ilẹ̀ Yorùbá tí ṣé Ádámọ̀ bá jẹ́ tó mi fẹ́ fílẹ̀ fídíò ni o. Àwọn tí fídíò yẹn máa ń pa lẹ́kún, ọlọ́mọ pa wá lẹ́kún. Ẹ̀rí tó jiná tó ní lọ́wọ́ pé ṣé wàá Ádámọ̀ ló bá Ìsìlámù ilẹ̀ Yorùbá jẹ́ yẹn, ṣe bóun náà lọ ní kó wá lé ẹjọ́ báyìí tó wá ń sá kiri? Ó túmọ̀ sí wípé ihun tó ń ṣe ń gbà náà, òun mọ̀ọ́mọ̀ fẹ́ wá máa wá bully àwọn èèyàn, máa wá bá àwọn èèyàn lórúkọ jẹ́ ni. Kò ń ṣe wípé òun ṣiṣẹ́ fẹ́ sìn. Gbogbo ẹni bá ń ṣiṣẹ́ fẹ́ sìn, ó gbọ́dọ̀ tẹ̀lé ohun tọ́lọ́hun sọ fún wa, tànàbí wa Muhammad sọ fún wa: ud'u ila sabili rabbika bil hikma wal mau'izatil hasana. Bí yàn bá máa ṣe dáwà tẹ̀sìn tànàbí Muhammad, èèyàn gbọ́dọ̀ ṣe bil hikma, ló làákàyè, wal mau'izatil hasana, lè ṣe wáàsí tó máa ṣe àwọn èèyàn ní àǹfààní. Má ṣe wáàsí jẹ́ pé wàá máa bully, wàá máa bully, wàá máa bully, wàá máa pè yẹn ní dáwà. So bully òun ló wá bí fracas, bully ló bí fracas. Ìyẹn ló mú àwa náà dìde wípé Islam wa ò kọ́ wa ní ohun tó ń ṣe yìí. Ihun tó ń ṣe yìí, Islam wa kọ́ ló kọ́ wa. Ìyẹn ló mú káwa náà wá dìde. Àwa náà wá dìde pẹ̀lú ẹnìyẹn. Ó wá tọ̀nù bully yẹn sọ́dọ̀ tiwa náà, torí pé a pè é sàkíyèsí fún làákàyè kó máa tẹ̀lé mi o, torí pé a pè é sàkíyèsí nígbà náà lọ́hùn, ó wá tọ̀nù bully yẹn sọ́dọ̀ tiwa, ló fa sábàbí njọ́ ta kọ́kọ́ jọ bẹ̀rẹ̀ tó lọ gbé fídíò ex mi tó bẹ̀rẹ̀ sí ní bully. Mo dẹ̀ fẹ́ kẹ́ lọ mọ kinní kan dájú wípé ṣẹ́tírí tó bá ti bully, bully is fracas. Gbogbo ẹni tó bá ti wá support ẹni tó ń bully, gbogbo ẹni bá ti ń ṣe àfídíò ẹni tó ń bully, gbogbo ẹni tó bá ti wà behind ẹni tó ń bully, gbogbo ẹni tó bá ti ń fún ẹni tó ń bully lówó, ìwọ náà fún ara ẹ̀ ń contribute, ìwọ náà ń contribute lórí aburú yẹn ni. Mo dẹ̀ fẹ́ kó mọ kinní kan dájú pé ó máa kàn wọ́n náà. So that mo wá fẹ́ jẹ́ kí kinní kan yé wa, torí pọ́rọ̀ yìí ń sìn, ó ti ń lọ bí tí a ti ń fẹ́ jẹ́ pé ó ti ń lọ towards ending. Ṣùgbọ́n kó tó lọ síbi ending, a kàn fẹ́ jẹ́ káwọn onílàákàyè mọ̀ wípé bully tí Saheed dálẹ̀ ló di fracas lẹ́nìí. Ṣé wá rí gbogbo àwọn tó wá padà wá nípa àwọn kún Saheed lọ́wọ́ lórí aburú tó ṣojú ṣaara, tí gbogbo wa mọ̀ pé ohun tó ń ṣe yìí ò da, tí gbogbo wa náà dẹ̀ mọ̀ pé àwa náà ò lè gba irú ẹ̀ tó bá ṣe irú ẹ̀ fún wa, bíi Àmùdá nílòbù, Àmùdá nílòbù, ọjọ́ tí Yẹ́sẹ̀ Àlùnákà tó dọ́gbọ́n yíwọ́ lù ẹ̀ lásán lórí wípé ó sọ ọ̀rọ̀ kò bá kò gbé sí ẹ, ìwọ náà ò lè gba irú ẹ̀ ló ṣe gbégbèsè débi wípé nígbà náà lọ́hùn ó ṣohun ra ẹ̀ débi wípé gbogbo Yẹ̀sẹ̀ Àlùnákà kọ sórí péèjì ẹ̀, gbogbo fídíò tí Yẹ̀sẹ̀ Àlùnákà kọ ló lọ print lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ̀ wò, òun ló print gbogbo ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Òun lélẹ́yìí, ẹ bóyá print gbogbo tó wà lórí fóònù yẹn, gbogbo tí Yẹ̀sẹ̀ Àlùnákà kọ sórí péèjì ẹ̀ pátá ló print one by one. Nítorí wípé o fẹ́ gba ẹ̀tọ́ ẹ lọ́wọ́ Yẹ́sẹ̀ Àlùnákà, ó wá gbàgbé wípé Ọlọ́run ọba, bí yàn bá da láyé, bí yàn bá da láyé, bí ò bá da, Ọlọ́run á tún tún dá.
Ọ̀rọ̀ yẹn Ọlọ́run.
Ọlọ́run á tún tún dá lálẹ́ kìyàmà. Ó wá fìtínà Yẹ̀sẹ̀ Àlùnákà títí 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 débi pé ó ń bọ̀ láti ilé Ọlọ́run, ẹ tún lọ gbé ní airport, ẹ dẹ̀ gbé lọ sí prison, torí pé ìwọ fẹ́ gba ẹ̀tọ́ tiẹ̀ lọ́wọ́ ẹ̀, ẹ gbé lọ sí prison. Ẹ wá fìtínà ẹ̀ títí títí, nígbà tí àwọn èèyàn tó wá bẹ̀bẹ̀ kó tó ṣe àforíjì fún, ó tún gba ₦2 million. Yẹ̀sẹ̀ Àlùnákà wàá ṣe ìdá kan nínú ìdá 10 ìwọ̀n tí Saheed ṣe fún àáfàá tiwa. Ìyẹn làwa náà wá ń béèrè ẹ̀tọ́ wa lọ́wọ́ Saheed pé ihun tó ṣe fún àáfàá wa yìí, àwa náà fẹ́ gbẹ̀tọ́ tiwa náà.
Ìwọ wá dúró ń dúró wípé àwa ò ní rẹ̀tọ́ tiwa gbà. Àwọn kan tó wá ń fowó ràn ẹ́ lọ́wọ́ pé àwa ò ní rẹ́tọ́ tiwa gbà. Ẹ dákun, bí yóò bá wá rí gbà láyé yẹn, wà nígbà lálẹ́ kìámọ̀ ni. Ṣé tí yóò bá wá nígbà láyé yẹn, nígbà lálẹ́ kìámọ̀? Torí wípé tí a bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ẹ̀rí pọ̀rọ̀ yìí ti dàbí wípé èèyàn tí yóò bá lè mú, èèyàn wà fà lọ́lọ́run lọ́wọ́. Torí pé a ti rí wípé àwọn tó ní kẹ́ ẹ máa ṣe ohun tẹ́ ń ṣe yìí, wípé wọn ò ní mú yín, ẹ máa ṣe lọ. A ti rí wípé lóòótọ́ lódodo, wọ́n náwó, wọ́n mọ̀yàn, wọ́n ní gbogbo nǹkan. Ṣùgbọ́n mo fẹ́ ká mọ̀ kinní kan dájú pé ṣọ́lọ́run ò ní dájọ́ ni. Mo dẹ̀ fẹ́ ká lọ mọ̀ kinní kan dájú wípé ẹni bá ti lọ involve ara ẹ̀ sí fracas, bí Yusufu ṣe fira ẹ̀ sínú fracas látara àwọn tóun náà ń lò láti máa bà wọ́n lórúkọ jẹ́, lọ mọ̀ pé wọ́n máa bà wọ́n náà lórúkọ jẹ́. Because ọjọ́ tí Yusufu bẹ̀rẹ̀ fracas yìí, orí péèjì ẹ̀ ló ti rán èèyàn pé kó máa lọ bè mí lórúkọ jẹ́. Orí péèjì ẹ̀ leléyìí wà, òun leléyìí, orí péèjì ẹ̀ leléyìí, orí péèjì ẹ̀ leléyìí wà, orí péèjì ẹ̀ leléyìí, òun ní orí péèjì Yusuf, òun ní Adépọ̀jù Yusuf, orí péèjì ẹ̀ ló wà, tí èèyàn kan ń pè wá ní ẹran lọ́mọ, tó tún wá gbé fọ́tò ọ̀rọ̀ picture mi síbẹ̀ àti fọ́tò Sàṣù Jamiu àtajá, débi pé ó tún bà mí lórúkọ jẹ́, ó bully mi, ó bully bàbá mi. Tẹ́ bá gbàgbé, mo screenshot yẹ, mo dẹ̀ sọ fún Yusuf jọ náà pé now welcome to Islamic fracas, because fracas, kò sí ohun tí ò lè bá pàdé nínú fracas. Wọ́n máa bú ìyá ẹ, wọ́n máa bú bàbá ẹ, wọ́n máa ṣépè fún ẹ, kò sí nǹkan tí ò sí nínú fracas. Mo sọ nígbà náà lọ́hùn, ọjọ́ tí mo screen record, I have the recording. Wọ́n máa bú ìyá ẹ, wọ́n máa bú bàbá ẹ, wọ́n máa parọ́ mọ́ ẹ, wọ́n máa bully ẹ, wọ́n máa fi ẹ́ ṣe yẹ̀yẹ́, wọ́n máa kò sí nǹkan tí ò sí nínú fracas. Ìwọ tó bá ti mọ̀ pé ara ẹ ò gbà kí wọ́n bú ẹ, ara ẹ ò gbà kí wọ́n bully ẹ, ìwọ náà máa allow anybody kó bú èèyàn lórí péèjì ẹ. Máa allow èèyàn kó bá èèyàn lórúkọ jẹ́ lórí péèjì ẹ. Máa allow èèyàn kó bá àwọn èèyàn lórúkọ jẹ́. Bákan náà, ìwọ náà, the same thing, ó bú Mudiru Markaz náà. Because ṣé tí tabá kan wo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, tabá kan wo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí pé everybody ti mọ ohun tó ń ṣẹlẹ̀, pé Islam kọ́ lẹ gbé dání, ẹ wá protect Islam, ẹ wá fi Islam, ẹ wá fi ṣe business ni. Because tani pé Islam lẹ gbé dání ni, Ànábì ní pé la yu'minu ahadukum. Ànábì sọ bẹ́ẹ̀ o, Ànábì la yu'minu ahadukum, ẹ ní pé ayé ló ní gbàgbọ́ o, hatta yuhibba li akhihi ma yuhibbu nafsi. Ànábì ní ẹ ní pé ayé ní mùsùlùmí òdodo, hatta yuhibba li akhihi ma yuhibbu nafsi. Ihun tó bá ti mọ̀ pé ó lè gbà kí wọ́n ṣe fún ẹ, má ṣe fún ọmọlàkejì ẹ. Gbogbo tẹ́yìn ò lè gbà kí wọ́n ṣe fún yín lẹ́yìn ń ṣe fún ọmọlàkejì. Ó wá tó àdìkù tí wọ́n fẹ́ gbẹ̀san, ẹ̀ wá ń sá kiri. Ṣé tẹ bá ń sá láyé, ẹ lè sá lọ́run ni? Ṣé tẹ bá ń sá láyé, ẹ lè sá lọ́run ni? Tẹ́yìn bá sọ pé wọ́n bá yín lórúkọ jẹ́, ẹgbẹ́ lè lọ́lé ẹjọ́, ẹgbẹ́ tọ̀hún lọ́lé ẹjọ́, ẹgbẹ́ lè lọ́lé ẹjọ́. Ó wá dásìkò tó wọ́n ní pé ẹ̀yin náà báyàn lórúkọ jẹ́, ẹ báyàn lórúkọ jẹ́, ẹ wọ́n wá ní kẹ́ ẹ wá ń lé ẹjọ́, ẹ wá ń sá, ẹ lè yọjú sí ilé ẹjọ́. Nígbà tẹ́ ń ṣe episode 1, episode 2, episode 3 lórí ọ̀rọ̀ kápítẹ́nì, á já sí pé gbogbo tẹ́ ń sọ fáyé, ẹ̀ ń tan ayé ni. Torí pé lódodo lẹ̀ ń sọ fáyé nípa kápítẹ́nì pé ẹ̀ mọ̀ ń pa, ẹ lọ sọ nílé ẹjọ́. Àní tí wọ́n pé lóòótọ́ lẹ̀ mọ̀ nípa gbogbo tí kápítẹ́nì fi tó fi ṣe fún Ustaz Jamiu, ẹ lọ sọ nílé ẹjọ́. Ṣe bẹ́ẹ̀ ní lọ́ọ̀yà, ẹ ní lọ́ọ̀yà tí ò ń ṣe ẹyọ kan, tí ò ń ṣe méjì, tí ò ń ṣe mẹ́ta, tí ò ń ṣe mẹ́rin. Ẹ lọ sọ fún ilé ẹjọ́ wípé ihun tí wọ́n sọ yìí o, wọ́n parọ́ mọ́ yín ni o, ẹ̀rí rèé o. Àmọ́ torí pé alábùkù nìyẹn, alábòsí nìyẹn, nítorí pé ẹ wá ń fi ìsìláàmù tán ayé ni, ẹ ń ṣe mùsùlùmí òdodo. Ànábì lè tọ́ bí Ànábì la yu'minu ahadukum hatta yuhibba li akhihi ma yuhibbu nafsi. Ihun tẹ́ mọ̀ pé iná ò lè gbà wáyé tẹ́ ń ṣe fọ́mọlàkejì. Ẹni bá mọ̀ pé òun wà lórí òdodo, òun dẹ̀ ní lọ́ọ̀yà, òun dẹ̀ mọ̀yàn, òun dẹ̀ náwó lọ́wọ́, kò jẹ́ kó máa sá nílé ẹjọ́, kò jẹ́ kó máa sá nílé ẹjọ́. Torí pé lóòótọ́ bá pé lórí òdodo ló wà o, ó dẹ̀ mọ̀ wípé o ò parọ́, o tán gbogbo mùsùlùmí lórí episode 1, episode 2, episode 3, episode 4, episode 5, episode 6, ó jẹ́ kó lọ defend ara ẹ nílé ẹjọ́. Àmọ́ torí pé ààbò sílẹ̀ ń ṣe fún Islam. Ẹlẹ́ẹ̀kẹta tí mo wá fẹ́ kó yí àwọn èèyàn nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ni wípé Gbogbo àwọn tẹ́yìn bá wá ní ẹ fẹ́ gbé lọ sílé ẹjọ́, ẹ wá mọ ọ̀nà àyínìke, ọ̀nà àyínìpadà láti wọ́ ẹni yẹn délé ẹjọ́ by fire by force. Fáwọn tí wọ́n mọ̀ ń pa ẹjọ́ bíi ti tí wọ́n mọ̀ ń pa ẹjọ́ ni o. Ẹ mọ ọ̀nà tẹ́ lè fi trap gbogbo ẹni tẹ́yìn bá fẹ́ gbé lọ sílé ẹjọ́. Ṣùgbọ́n gbogbo àwọn tẹ́ wá ń gbé lọ ilé ẹjọ́ yìí, mo fẹ́ kí kinní kan yé àwọn èèyàn. Kò sẹ́nìkan tán gbé lọ ilé ẹjọ́ tí wọ́n ní case against ẹ o. Ṣùgbọ́n tí wọ́n ní ni wípé wọ́n ní attack, wọ́n dẹ̀ mọ̀ bí wọ́n ṣe ń fi ọlọ́pàá harass èèyàn. Bọ̀ tó bá pé lórí case gangan, gbogbo àwọn tó bá dúró pé òkè o, lórí tó wà nílẹ̀ yìí, já lọ ṣẹjọ́ gangan, ẹ rí pé wọn ò lè bá wọn ṣẹjọ́. Saheed Shittu tá à ń sọ yìí, wọ́n ti ń wá ilé ẹjọ́ ń sìn, ó ti lé lọ́dún 2. Ó ní oríṣiríṣi bench warrant lórí tó ń sá kiri tí ò yọjú, tó ń sá kiri. Tá a dẹ̀ mọ̀ pé àsìkò ni o, ọjọ́ ni o, ọdún ni o, ìgbà ni o, Ọlọ́run ló mọ̀. Ṣùgbọ́n mọ̀ pé wọ́n máa tẹ̀jọ́ kan. Now, lẹ́yìn ìgbà tó wọ́n wá Saheed ilé ẹjọ́ yìí, òun náà wá gbégbèsè láti gbé àwọn èèyàn lọ sí ilé ẹjọ́. Gbogbo àwọn tóun wá gbé lọ ilé ẹjọ́ pátá, àyínìke àyínìpadà, àwọn yẹn padà yọjú sí ilé ẹjọ́. Àwọn tó wá gbé lọ ilé ẹjọ́ yìí, látòrí Alibabowi, Afa Wahab, látòrí Baba Bariga, Afa Sakama, Afa kílókò, afa yìí ti ń jẹ́ náà, owó fìtì mi, òkúta gidi, gbogbo àwọn tí Saheed wá gbé lọ ilé ẹjọ́ yìí pátá, kò wá sẹ́ni tí yóò yọjú sí ilé ẹjọ́. Ìwọ tó tún wá gbéyàn lọ ilé ẹjọ́, kí ló dé tí ìwọ náà tún wá ń sá ilé ẹjọ́, ipò tún gbéyàn lọ ilé ẹjọ́? Kí ló dé àìsàn pé mi ṣe má bínú ọ, ìyẹn sáré mú ti ọ̀rọ̀ yìí o. Ó ní lẹ́yìn bá chẹ́yìn so that gbogbo àwọn tí Saheed wá gbé lọ ilé ẹjọ́ yìí, gbogbo wọn ni wọ́n yọjú sí ilé ẹjọ́, torí pé wọ́n mọ̀ wípé àwọn ní ẹ̀rí tó dájú lọ́wọ́ pé ó ń parọ́ mọ́ àwọn ni lórí nǹkan tó torí ẹ̀gbẹ́ àwọn lọ ilé ẹjọ́. Wọ́n bá wọn ní ẹ̀rí lọ́wọ́. Àáfàá Alibabowi, ó gbé lọ ilé ẹjọ́, ó yọjú sí ilé ẹjọ́, kò sá ilé ẹjọ́ títí dì ìsìn, kò sá. Bákan náà, Bàbá Bàrígà, ó gbé lọ ilé ẹjọ́, Àdìyó ò sá ilé ẹjọ́ títí dì ìsìn, Àdìyó ò sá. Bákan náà, Sàkámà, ó gbé lọ ilé ẹjọ́, Sàkámà náà ò sá ilé ẹjọ́ títí dì ìsìn yìí. Bákan náà, Òkúta Gidi, owó fìtì mi, ó gbé lọ ilé ẹjọ́, owó fìtì mi náà mà sá ilé ẹjọ́, débi wípé àwọn tó gbé lọ ilé ẹjọ́ yìí, wọ́n tún padà kanta ẹjọ́ ẹ, wọ́n tún gbàdàgbà bench warrant yẹ lórí. Tó bá pẹ́ lórí òdodo ló wà, tó bá pẹ́ lórí òdodo ló wà, kí ló ń sá kiri fún tó yọjú sí ilé ẹjọ́? Tó bá pẹ́ lórí òdodo làwọn lọ́ọ̀yà yín wà, tí wọ́n pẹ́ bóyá máa wọ náà Ọlọ́run nírọ̀rùn, kí ló tí wọ́n ní pé kẹ́ ẹ má yọjú sí ilé ẹjọ́? Ẹ́ kí ló kẹ́ ẹ má yọjú sí ilé ẹjọ́? Ó túmọ̀ sí wípé ẹ ṣe ohun tẹ́ ẹ̀ ń ṣe nítorí tọlọ́hun, ẹ wá da ìsìláàmù láàmú nítorí ohun tẹ́ fẹ́ jẹ. Ẹ gbọ́, ẹ wá da ìsìláàmù láàmú nítorí ohun tí ẹ fẹ́ jẹ. Ẹ ṣe nítorí tọlọ́hun. Tẹ́ bá ṣe nítorí tọlọ́hun ni, ẹ ní í ṣe tán kó wá dáa pọn kí ẹ má wà lè dúró lórí pé ah, ohun tí mò ń ṣe orí òdodo mo wà náà. Ẹ lè jẹ lọ níwájú ìjọba. Ṣẹ́ni tí ò lè jẹ lọ níwájú ìjọba ló máa ń fẹ́ jẹ lọ níwájú Ọlọ́run? Ṣebí ìjọba ló ń pè yín, ìjọba ayé ló ń pè yín tẹ́ ń sá yìí lórí àwọn aburú tẹ́ ń ṣe. Ìjọba ayé ń pè yín, ẹ̀ ń sá. Ẹ wá lérò pé kẹ́ ẹ ná owó láti pé kí ẹ má yọjú, ó lè yọ yín níbi ìdájọ́ Ọlọ́run. Wàhálà, ẹ lè sá níwájú Ọlọ́run. Kẹ́ ẹ sá títí níwájú èèyàn, ẹ lè sá níwájú Ọlọ́run. Bílí ta ṣe ìdájọ́ ayé náà máa ṣẹlẹ̀ lẹ́yìn lórí. Now, kí wọ́n summarize topic mi gangan ni wípé gbogbo ayé náà ti rí ń sìn pé àwọn ará bíbá yìí, wọn ò ṣe ohun tó ń ṣe nítorí tọlọ́hun. Gbogbo ohun tí wọ́n ń ṣe wúrúwúrú nítorí ayé ni, wọn ò ṣe nítorí Ọlọ́run. Ló já sí pé gbogbo ohun tẹ́yìn ń gbà lẹ́tọ̀ọ́ lọ́wọ́ àwọn èèyàn, ẹ̀yin ò fẹ́ fún àwọn èèyàn lẹ́tọ̀ọ́ tiwọn. Ẹ̀yin ò fẹ́ fún àwọn èèyàn lẹ́tọ̀ọ́ wọn. Ṣé tí ẹ bá wá fún àwọn èèyàn lẹ́rọ̀, ṣọlọ́run ò ní gbà lọ́wọ́ yín ni? Lọ́wọ́n á gbà lọ́wọ́ yín ní ìlọ́po nílọ́po, Ọlọ́run á gbà lọ́wọ́ yín.